Salela afada ale ajarafa udia ale
Ibi ààbò Ọlọ́run ọba òde o.
Ọba mi olùpàbìdà sọ́bìdìrẹ jìrá jìrá lè zà á àdàràbà
Ìwọ tó ń gbọ́rin mi ó jẹ́ sàmì àdúrà yóò rọ́bì
Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà, mo fẹ́ kó yọ̀ǹda ìṣẹ́jú 5 kó fi tẹ àmì ní ìgbà mẹ́ta sórí àdúrà yìí. Bí mo ti ń parí àdúrà lọ́wọ́lọ́wọ́ yìí nìyí, ẹ̀mí ọ̀run sọ fún mi, Olúwa sọ fún mi pé ìránṣẹ́, ó ní àwọn ènìyàn kan ń bẹ tí Sàtánì ti fi àmì sí lára láti gbẹ̀mí wọn kó tó di on the 15 of this month. Ẹ̀mí ọ̀run wípé àwọn ènìyàn kan ń bẹ tí Sàtánì ti fi àmì sí lára láti gbẹ̀mí wọn before on the 15 of this month. Ẹ̀mí ọ̀run ní kí n fi gbólóhùn àdúrà yìí ránṣẹ́ síta sórí afẹ́fẹ́. Olúwa sọ fún mi pé gbogbo etí ènìyàn tó bá gbọ́ gbólóhùn àdúrà yìí lẹ́nu mi, ó ní a máa fi oore ọ̀fẹ́ àti àánú rà wọ́n padà. Nítorí náà, mo dúró, mi ò dá dúró, mo dúró lórí májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀, mo sọ̀rọ̀ tàṣẹtàṣẹ. Bí ìwọ ẹ̀dá alààyè tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, bó o bá lè fi ìṣẹ́jú kan sílẹ̀ láti tẹ àmì àdúrà yìí lórúkọ Jésù, láàrin àwọn ènìyàn tí Sàtánì ti fi àmì sí lára láti gbẹ̀mí wọn nínú oṣù yìí, nínú oṣù yìí, àṣẹ ìràpadà kó rà ọ́ padà. Abiyamọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó o fi àdúrà yìí ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ rẹ pátápátá, àtàwọn tó wà ní Nàìjíríà, àtàwọn tó wà lókè òkun. Mo fẹ́ kó o fi ránṣẹ́ sí wọn lórúkọ Jésù. Ẹrù tí abiyamọ kì í tú, ẹrù tí abiyamọ kì í tú, ẹrù tí abiyamọ kì í tú, ìpè òjijì tí abiyamọ máa ń gbà tí máa ń mú kí abiyamọ sọ ẹkún òjijì. Bí wàá arábìnrin yìí, bó o bá lè fi program, bó o bá lè fi àdúrà yìí ránṣẹ́ sí ènìyàn 20 àti ìwọ àti àwọn ọmọ rẹ lórúkọ Jésù, májẹ̀mú tó ní kẹ́ kú lóṣù yìí, májẹ̀mú tó ní kẹ́ kú lọ́dún, ọ̀run kò fagilé bẹ́ẹ̀. Àṣẹ ìràpadà, àṣẹ ìràpadà, àṣẹ ìràpadà, àṣẹ ìràpadà, èyí tá a fi ra Lásárù padà kúrò nínú òkú lórúkọ Jésù, àṣẹ ìràpadà náà kó rà ọ́ padà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹnu mi jáde o, àṣẹ tẹ̀lé, torí pọ̀ ọ̀rọ̀ Olúwa wípé èmi yóò rán ọ̀rọ̀ ẹnu mi jáde, ọ̀rọ̀ mi kì yóò padà bọ̀ láì jẹ́ kó bá ṣe tí mo bá rán. Mo rán ọ̀rọ̀ yìí jáde lọ sí ìlà oòrùn, lọ sí ìwọ̀ oòrùn, lọ sí àríwá àti sí gúúsù sójú mẹ́rin àgbáláyé. Bí ìwọ ẹ̀dá alààyè tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, bó o bá rí àmì tẹ̀ lábẹ́ àdúrà yìí, tí àmì rẹ bá pé mẹ́ta, tó o fi prógámù ìránṣẹ́ sínú gbogbo àwọn gúùpù tó wà, àti ìwọ àti ìdílé yẹn, nínú ìdílé rẹ yẹn, before on the 15 and after on the 15 ọdún yìí, oṣù yìí, ẹ ò ní sọkún níbẹ̀. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Jésù Olúwa wa, àmín.